Aliyu àti Umar ti dèrò ẹ̀wọ̀n o, epo dísù ni wọ́n lọ́ọ́ jí tà. Ẹ̀wọ̀n oṣù mẹ́fà mẹ́fà pẹ̀lú iṣẹ́ àṣekára ní adájọ́ ilé-ẹjọ́ Area Court kan nílùú Jos, onídàájọ́ Sawomi Bokos, ju Aliyu Ibrahim àti Umar Ibrahim, àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n lọ́ọ́ jí dísù 180 lítà tí wọ́n sì tà ní ẹgbẹ̀rún lọ́nà 250,000 náírà, ₦250,000 sí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Jos ló wọ́ àwọn afurasí méjèèjì ọ̀hún lọ síwájú ilé-ẹjọ́ Area Court kan fẹ̀sùn pé àwọn dẹ́rẹ́bà méjèèjì ọ̀hún gbìmọ̀pọ̀ láti lu jìbìtì náà kọ́wọ́ tó tẹ̀ wọ́n láìpẹ́ yìí. Agbèfọ́ba Labaran Ahmed tó ṣojú iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ọkùnrin kan, Aminu Muhammed, ló mú ẹ̀sùn lọ sí àgọ́ ọlọ́pàá pé àwọn afurasí náà tí wọ́n jẹ́ dẹ́rẹ́bà ni wọ́n gbìmọ̀pọ̀ jí dísù ọ̀hún tó jẹ́ 180 lítà tówó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà ọ̀tàlérúgba dín díẹ̀ náírà. Ó tẹ̀síwájú pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ni àwọn afurasí náà jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn já ọkùnrin náà lólè, táwọn sì jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ọ̀hún. Lójú ẹsẹ̀ tí wọ́n ti ka àwọn ẹ̀sùn náà sí wọn létí ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kó ṣíjú àánú wo àwọn lórí ọ̀rọ̀ náà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Bokos ní kí wọ́n lọ ju Aliyu àti Umar sẹ́wọ̀n oṣù mẹ́fà mẹ́fà pẹ̀lú iṣẹ́ àṣekára tàbí kí wọ́n san ẹgbẹ̀rún lọ́nà 30 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn fún ohun tí wọ́n ṣe yìí. Bákan náà ló tún ní kí ẹnì kọ̀ọ̀kan wọ́n san ẹgbẹ̀rún lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó gbà má bínú fún Aminu Muhammed tí wọ́n jà lólè. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.